Níṣe ni awuyewuye ló tún fẹ́ẹ́ bẹ̀rẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí lórí nǹkan tó ṣẹlẹ̀ ní ilé igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tí ó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àtọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, nígbà tí agbẹnusọ ààrẹ Muhammadu Buhari tó jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, èèyàn Garba Malam Garba Shehu, tó ṣàbẹ̀wò sí ilé Àtíkù tó wà ní ìlú Àbújá, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn ni wọ́n ń gbé ìròyìn kiri lórí nǹkan tí ó pa Àtíkù àti agbẹnusọ Buhari, tí wọ́n ń gbé ìròyìn kiri nípa tó pa wọ́n pọ̀, tí wọ́n sì ń sọ pé ọ̀rọ̀ òṣèlú ni, àti pé Malam Garba Shehu tó ti fìgbà kan ṣiṣẹ́ fún Àtíkù kó tó bọ́ sẹ́yìn Buhari, òun náà ti fẹ́ ṣàtìlẹ́yìn fún Àtíkù láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027 ni. Ẹ rántí wípé Garba Shehu òun ló ń bá Àtíkù Abubakar ló ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀, tó sì jẹ́ pé lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2015 èyí tó gbé olóògbé Muhammadu Buhari wọlé tó ń bọ̀ ní Àtíkù fa Garba Shehu ló fà á lé Buhari lọ́wọ́ láti máa bá a ṣiṣẹ́ lára nǹkan tí wọ́n ṣe fún Buhari láti fi ràn lọ́wọ́ lásìkò ètò ìdìbò ọdún 2015. Ṣùgbọ́n látìgbà náà Garba Shehu àti Àtíkù wọn jọ sí papọ̀ mọ́, tó sì jẹ́ pé lásìkò tí Àtíkù tó fi gagbága pẹ̀lú Buhari lọ́dún 2019, àwọn ọ̀rọ̀ kòbákùngbé ẹni Garba Shehu ló ń sọ sí Àtíkù ọ̀gá ẹ̀ tẹ́lẹ̀, èyí tí kò jẹ́ kí àjọṣepọ̀ wọn kó gúnrégé. Ṣá o, pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń súnmọ́ ilé tí àwọn èèyàn, pàápàá àwọn olóṣèlú tó ti ń ṣe ìpàdé kiri, níṣe mà ní àwòrán Garba Shehu inú màálù síta ní ilé Àtíkù lópin ọ̀sẹ̀ tó kọjá. Bẹ́ẹ̀ ni ariwo sọ tí wọ́n ń sọ pé Garba Shehu náà tó jẹ́ agbẹnusọ olóògbé Muhammadu Buhari ó ti kúrò lẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC, tó sì ti sá lọ sí ẹ̀yìn Alhaji Atiku Abubakar. Ìròyìn ni wọ́n máa ń gbé kiri tó ń jà rìnrìn tí àwọn olólùfẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn olólùfẹ́ Àtíkù tí wọ́n sì ń bára wọn jà lórí ẹ̀rọ ayélujára lórí eléyìí. Ṣùgbọ́n nígbà tó ń ṣàlàyé lórí nǹkan tí Malam Garba Shehu tó wá ṣe ní ilé ẹ̀yìn agbẹnusọ Buhari, Àtíkù náà ọ̀rọ̀ tó kọ sórí ẹ̀rọ ayélujára X tí ó ń jẹ́ Twitter tẹ́lẹ̀ àti Facebook ẹ̀, ó jẹ́ kó di mọ̀ wípé ọkùnrin kan tí ó ń jẹ́ Alhaji Nasir Bala ẹni ó rán Malam Garba Shehu wá sílé òun láti wá tọrọ ọmọbìnrin kan tó fẹ́ gbé níyàwó, ètò orúkọ ń jẹ́ Hafsa Umar Jada. Àtíkù ní òun lòún fẹ́ dúró gẹ́gẹ́ bí bàbá ìyàwó fún Hafsa Umar Jada, àti wípé Malam Garba Shehu ń lọ aṣojú Alhaji Nasir Bala tó fẹ́ fẹ́ Hafsa, tó sì ní ìdí eléyìí gan ẹni Garba Shehu ló fi wálé òun tí kì í ṣe nǹkan torí nǹkan míì.